Nínú ẹjọ́ lẹ́nìí òun ni fídíò lè tí tẹ́ ò bá gbàgbé tá a ti wò tẹ́lẹ̀ nígbà tí wọ́n fi hàn wá pé bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ wá ọmọ yẹn lẹ́nu wò nígbà tí ọ̀rọ̀ yẹn pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ lè tó mọ̀ nípa ìhùwàsí èèyàn obìnrin, adájọ́ tí òun bá fi ọ̀rọ̀ ju ẹ̀rọ nígbà yẹn láti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, kó sọ bó ṣe ṣẹlẹ̀ sí òun náà ni wọ́n tún gbé akọ́ṣẹ́mọṣẹ́ míì wá lénìí tó mójú léjà nípa ìrònú ènìyàn, psychologist ni wọ́n, àti ẹni tó mọ̀ nípa tí èèyàn bá wà nínú ìpòrúru ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìwé ẹ̀rí ni ọmọkùnrin ní nípa iṣẹ́ yìí tó sì ti ń ṣiṣẹ́ yìí bọ̀ láti bí 20 ọdún sẹ́yìn. Òun ni wọ́n sọ nípa wọ́n ní pé kí ó ṣe àlàyé ohun tí ó mọ̀, ohun tí ó rí nípa ọ̀rọ̀ tí bí ẹni yẹn ṣe ń bi ọmọ yẹn lẹ́jọ́ yẹn gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ tiwọn. Nínú ọ̀rọ̀ tí ọkùnrin yìí sọ, ó sọ wípé gbà míì ṣe ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ti ọ̀rọ̀ sí ọmọ yìí lẹ́nu nígbà míì, torí pé gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn, ó yẹ kí wọ́n fún ọmọ yẹn láàyè láti sọ gẹ́gẹ́ bí ó ṣe rí. Pàápàá jùlọ, ó sọ wípé tí èèyàn bá fẹ́ ṣe iṣẹ́ pẹ̀lú ẹni tó ní ìpòrúru ọkàn gẹ́gẹ́ bí ọmọ yẹn báyẹn, èèyàn gbọ́dọ̀ pa ìròrí ohun tó ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ wá àyè láti parẹ́ kí èèyàn wá fún ní ààyè láti wá máa sọ̀rọ̀ yẹn bó ṣe rí. Wọ́n ti sún ẹjọ́ yìí sí ọjọ́ 1 oṣù kẹrin nínú ọdún yìí, nítorí pé àwọn tí ọ̀rọ̀ kàn báyìí, ẹ̀yìn àwọn Bàbá Ìjẹ̀ṣà, wọ́n sì ní ẹlẹ́rìí kan sí tí wọ́n fẹ́ mú wá. Oríṣi báyìí lọ lórí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ẹ tí wọ́n bá ká lọ nígbà tí a tún máa mú bí ẹjọ́ yóò ṣe máa tẹ̀síwájú wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi.
Agbẹjọ́rò Káyọ̀dé Ọlábìrán lórúkọ mi. Ẹni tá a gbé wá, ó jẹ́ onímọ̀ nípa ìṣe ènìyàn, ìyẹn psychology. So gbogbo nǹkan tí ó sọ, òun náà ó dá lórí pé àwọn nǹkan tí wọ́n ní kí tọ́mọ yẹn sọ níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, pé ó jẹ mọ́ pé nǹkan tó yẹ pé wọ́n ti tó ti kọ tẹ́lẹ̀ pé kó wá sọ ló wá sọ fúnlẹ̀ ẹjọ́. Nǹkan tí ẹ̀rí tó wá jẹ́ tó dá lé lórí nìyẹn. Ó dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ nípa ìmọ̀ àti òye iṣẹ́ tó kọ́, tó dẹ̀ gba oyè fún ní ilé ẹ̀kọ́ tó ṣe. Ó gba ìwé ẹ̀kọ́ àkọ́kọ́ ní ilé ẹ̀kọ́ gíga, ó gba ìkejì, ó dẹ̀ gba oyè ọ̀mọ̀wé nínú ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa kíkọ́ nípa ìhùwàsí ọmọ ènìyàn. Ah well, I mean, a nírètí pé ó máa bí nǹkan tó dáa fún olùpẹ̀jọ́, fún ẹni tá a pè lẹ́jọ́. Gẹ́gẹ́ bí a ní ẹlẹ́rìí kan sí, a ní ẹlẹ́rìí kan sí. Adájọ́ sún ilé ìgbẹ́jọ́ sí ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí láago 1, so fún ẹlẹ́rìí tó gbẹ̀yìn fún olùpẹ̀jọ́, fún olùjẹ́jọ́.
TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.